Lóbìnrin rere, ẹ̀yin obìnrin wa, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lórí program mi lénìí. Èmi ọmọ yín tún ti dé o. Èmi Tóyìn Tòmátò yín, ọmọ wọn lókè Àgbòbèjé níjẹ̀bú Igbó. Ṣé dáadáa ni mo bá yín? And mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Èṣù onípaná ìfẹ́ wa. Ẹ wò, ẹ̀yin obìnrin wa, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ lórí program mi lénìí. Ṣé rí, all the time ni mo máa ń sọ fún yín pé oògùn kan láwọn obìnrin tẹ́ inú ń gbọ́kọ yín, oògùn kan ló ń lò. Ẹ̀yin lẹ máa tún wà yín ṣe. Obìnrin míì fine, ó beautiful, but kò ní wà kankan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, máa ń sọ fún yín, tẹ́ bá pretty, tẹ́ ẹ̀ ní wà, àwọn ọkọ yín á lọ síta, wọ́n á lọ bọ́mọ tí yóò pretty tó yín, wọ́n á dẹ̀ fẹ́ ẹ, wá máa sọ́n pọ̀ gbọ́kọ yín. Ẹ̀yin obìnrin wa, mo fẹ́ bá sọ̀rọ̀ lẹ́yìn. Ta ni obìnrin rere? Obìnrin rere gbọ́dọ̀ jẹ́ obìnrin tó lè sọ àtọ̀dọ́mọ, tó jẹ́ pé tí ọkùnrin bá tú sperm sí lára pùpùpùpùpù, á lè sọ di ọmọ gidi. Àìmọye obìnrin ni wọn mọ bó ṣe ń tọ́mọ. Àìmọye obìnrin lọ́ọ́ lè tọ́mọ dàgbà, lọ́ọ́ lè tọ́mọ nílànà tó yẹ pé táwọn èèyàn gan bá rẹ ní, à, obìnrin rere ló bí ọmọ yìí, ìyá rere ló bí ọmọ yìí. Obìnrin rere gbọ́dọ̀ mọ bí a ṣe ń sọ ilé ìdílé, bá a ṣe ń sọ di ilé aláyọ̀. Ẹ jẹ́ kí ìdílé wa kó jẹ́ àwòkọ́ṣe fún àwọn ìdílé tó kù. Ẹ̀yin obìnrin wa, mo máa ń sọ fún yín, ọmọ tó bá dáa ní ti bàbá, èyí tí ò bá dáa rárá, wọ́n máa ní ìyá ẹ̀ ló jọ, àwọn ẹbí ìyá ẹ̀ ló jọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká mọ̀ pé ó yẹ ká lè tọ́ ọmọ nílànà Ọlọ́run, ká sọ́mọ débi pé táwọn èèyàn bá rí wọn ní, à, ọmọ yìí wọ́n tọ́, ó dẹ̀ dúró gba ẹ̀kọ́. Obìnrin rere, ó yẹ kó mọ̀ ìgbà tó yẹ kó sọ̀rọ̀ àti ìgbà tí ò yẹ kó sọ̀rọ̀. Àwọn obìnrin míì wà, asọ̀rọ̀ sọ bótò ni wọ́n. Wọn ò mọ̀ pé bóyá ibìkan lèèyàn ti ń sọ̀rọ̀ àbí ibì kankan lèèyàn ti ń sọ̀rọ̀. Obìnrin rere gbọ́dọ̀ lè nítẹríba fọ́kọ. Obìnrin rere gbọ́dọ̀ lè nítẹ̀lọ́rùn. Nǹkan tí ọkọ yín bá fún yín, ẹ jẹ́ kó tẹ́ wa lọ́rùn. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Kò easy o. Àwọn ọkùnrin yìí ń try, kò easy rárá. Tọkùnrin bá fún wa ní nǹkan kékeré, ẹ jẹ́ ká mọ rírì, ẹ jẹ́ ká mọ oore. Tọkùnrin bá fún wa ní nǹkan kékeré, ẹ bá kí tẹ́ẹ̀yìn, tẹ́ ẹ kí tẹ́ẹ̀yìn, inú àtúndùn, orí àtúwú láti lè ṣe nǹkan tó jù bẹ́ẹ̀ lọ fún yín next time. Obìnrin rere gbọ́dọ̀ lè encourage ọkọ ẹ̀ láti make ẹ̀ ní life. Obìnrin míì wà, kọ́kọ ẹ̀ máa fún ní owó, kó máa fún ní thousands of naira everyday, ó máa ná tán ni, aṣọ ẹbí, ìràkúrà. Rárá, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí a jẹ́ obìnrin tó yẹ pé ó lè máa encourage ọkọ wa láti gbé nǹkan rẹ̀ ṣe ilé ayé. Tá a bá ń push àwọn ọkùnrin, ah, daddy wa, jẹ́ ká ṣe báyìí, daddy wa, jẹ́ ká ṣe báyìí, ọkọ yín gbọ́ràn pé, ìyàwó mi, ìyàwó gidi ni. Kò ṣe pé bóyá kó gbowó kinní kan lọ́wọ́ ọkọ lẹ́nu, kó dọ̀là kó tún gbowó. Iṣẹ́ mọ̀, àwọn ọkùnrin yẹn ni wọ́n ń try. Nǹkan ò pẹ́ sú ọkùnrin. Tí obìnrin bá ti ń request fowó jù lọ́wọ́ ọkùnrin, nǹkan ó máa tètè sú wọn. Ẹ̀yin obìnrin, mo máa ń sọ fún yín nígbà gbogbo, tí ilé bá tò, ọwọ́ obìnrin ló wà. Ṣe ọ̀dẹ̀ tó bá ń dùn, family tó bá ń dùn, obìnrin tó wà ńbẹ̀ ó ń ṣiṣẹ́ gidi ni o. Akọ iṣẹ́ lobìnrin ń ṣe. Tẹ bá rí ìdílé tó ń dùn, táwọn ọmọ yẹn yàn tó yanjú, àdúrà náà máa ń ṣe o, but obìnrin, nǹkan tó ń ṣe níbẹ̀ ló pọ̀ jù. Ó yẹ kí obìnrin rere kó mọ bó ṣe ń bu àṣírí ọkọ. Àwọn obìnrin míì wà, tó bá ti ń jà pẹ̀lú ọkọ wọn báyìí, gbogbo àṣírí ọkọ wọn, gbogbo ẹ̀ ló máa tú síta, ló máa tú fáwọn ọ̀rẹ́, ló máa àkódà náà. Máa ń sọ fún yín, àǹtẹ̀yìn àtọkọ yín bá ń jà, ẹ má máa fi èébú ara, ẹ má máa fi bú wọn. Obìnrin míì, kò sáwọn ọ̀rẹ́ tí ò mọ bí shape okó ọkọ ẹ̀ ṣe rí. Kò sí, ó ti kà fún ẹ, okó ọkọ òun ó kọ̀, ó ṣe ẹ ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ máa bu àṣírí ọkọ yín. Ọkọ yín tó fẹ́ yín ní iṣu lọ́kà ni. Ẹ máa bu àṣírí ọkọ yín. Ẹ má máa sọ àwọn àléébù ọkọ yín, ẹ má máa fi bú tẹ bá ń jà, ẹ má máa fi bú láàárín àwọn ọ̀rẹ́. Obìnrin míì wà, ó lè yan òdì kú. Ẹ ní ìdẹ. Ẹ jọ, torí Ọlọ́run, tẹ́yìn àtọkọ yín tẹ bá ní misunderstanding, ẹ wá bẹ ṣe máa settle ẹ láàárín ara yín. Torí pé wà tọkọ ẹ ń jà ń sìn, òní dáná fọ́kọ ẹ, àti máa ní mi ní jẹ́ kó bá mi sùn, máa ṣe é fún, máa fìyà yòbò jẹ́, mi ní jẹ́ kó bá mi sùn. Ibi tẹ́ bá ní ẹ ti ń fi yòbò jẹ́, àwọn ọmọ mi wà ń gbòòrò tó máa gbóbò fún gidi. Ẹ jọ, torí Ọlọ́run, máa ń sọ fún yín, àwọn ọkọ wa yìí, wọ́n dàbí ọmọ ajá ni. Ẹni tó bá ń bá wọn ṣe, tó ń pamper wọn, lọ́ máa ń mojú ẹ̀. Mo tó bá ti di pé nǹkan ra mọ́kùnrin, ẹ̀ ń ṣe bákan sọ́kùnrin, ọkùnrin yẹn máa lọ síta. Obìnrin mi ò nọ̀rọ̀ tútù kankan lẹ́nu. Tó bá sọ̀rọ̀ sọ́kọ báyìí, ọkùnrin yẹn máa fẹ́ lè lọ pokùn so. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ má tún dákun gbogbo tension tó wà lára àwọn ọkùnrin, ẹ má tún dákun. Ẹ jọ, mo fẹ́ kẹ́ fa àwọn ọkùnrin mọ́ra. Ẹ máa pamper wọn, ẹ máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ẹ̀yin ọkùnrin náà, kò ṣe é pé torí padà sọ pé kóbìnrin máa gbé ń gẹ̀gẹ̀, kẹ́ wá sọ̀rọ̀ ayé di kíní o. Ọkùnrin mi náà, gbogbo time tí period tí yàwó ẹ̀ bá ń gbé gẹ̀gẹ̀ lórí ẹ̀ máa máa wú, ló máa máa ṣe bákan bákan.
Ẹ̀yin ọkùnrin wa náà, tóbìnrin bá ti ń gbé yín gẹ̀gẹ̀, tó ń kẹ́yìn lójú kẹ́yìn mú, ẹ̀yin náà ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ mọ rírì ẹ̀, kẹ́yìn náà kẹ́ máa tó bá ti ṣe dáadáa sí yẹn, ẹ̀yin náà àkòsí nǹkan tó bá dùn, kẹ́yìn náà ṣe dáadáa sí wọn padà náà. Àwọn nǹkan tó ń jẹ́ kí ìdílé wa láyọ̀ nìyẹn. Àwọn nǹkan tó ń jẹ́ kí ìdílé wa jẹ́ àwòkọ́ṣe fún family mi nánà. Ẹ̀rí family Mr. Lágbájá, wọn ò jà rí, àwọn ọmọ wọn wọ ẹ̀ lè gbọ́ ariwo wọn rí, bó ṣe yẹ kó wà nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin wa, mo fẹ́ kẹ́ ẹ jí obìnrin rere ní ìdílé àwọn ọkọ yín. A ní rí jù báyìí lọ lórí program lẹ́yìn. Èmi tí yín tòótọ́, Tóyìn Tòmátò. Ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Ẹ ṣé gan.